Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
But they are doing it to you. I don't think it's important. Don't look at them as anything. You see wetin dem dey do Yomi also. Mona no give them. Just leave them. Leave them. I said something in Arifa's platform the last time. I say anybody that is tired of this, please quit. Dey your own. These people, they don't know what they are doing. And maybe they understand what they are doing best than me and you. So me, I cannot go anywhere now and say justice for Mohbad again because it's the whole thing is somehow I don't even understand anymore. So please, please, please Don't stress yourself too much.
You. Ẹ̀yin tẹ́ ní mo fi justice sílẹ̀, ǹjọ́ mo dágbére fún yín pé mo fi justice sílẹ̀? Ṣé tí n bá fi sílẹ̀ gan, kò yẹ kẹ́ ẹ lọ pokùnso? Tí n bá ní mo fẹ́ fi sílẹ̀, ṣé kò yẹ kẹ́ ẹ lọ pokùnso? Tẹ́ ní mo fi justice sílẹ̀ pé ó ti nóhun ò ṣe justice mọ́, ìjọ́ ò lèmi àti ń jọ jókòó kó ku èèyàn 100 tó ń wò mí, èèyàn 100 kọ́ máa wò mí, a ṣì ń ṣe justice lọ. Èmi ò bá yín du viewer. Thank you, K1. Mi ò bá yín du viewer, mo ń bá yín du credibility. Àwọn èèyàn mi sì dúró tì mí. Kó èèyàn 50 máa wò mí, èèyàn 50, mo sì ń ṣe justice lọ. Wàláì, mo sì ń ṣe justice lọ. Kí èèyàn 50 máa wò mí, mo sì ń bá lọ, because àní tẹ́ bá dàrú, àjọ máa dàrú ni. Tẹ́ bá tún ṣe, àjọ máa tún ṣe ni. Tẹ́ bá náà ti wà ókè ipe ẹ̀ fa wàhálà mọ́, ipe ẹ̀ fẹ́ ṣe justice, èmi náà switch bẹ́ẹ̀. Lọ́wọ́ tá a wà yìí, ẹ jẹ́ kájọ da gbogbo ẹ̀rù, kí gbogbo ẹ̀ dàrú, kórì bàbá yín dàrú, kí gbogbo ẹ̀ dàrú, káyé bàbá yín bàjẹ́. Bàbá yín òkun wá justice náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bàbá yín ti gbowó gbowó gbowó, ti gbowó tẹ̀, ó ti yé yín. Ẹ jẹ́ kájọ mú gbogbo ẹ̀, kájọ pọ́fọ́ po ẹ̀ mọ́yọ̀, kájọ da gbogbo ẹ̀rù. Bó bá ọmọ bó bá ṣe ṣe, máa bẹ́ ẹ ṣe lèmi. Tó bá bàjẹ́, máa bẹ́ ẹ bàjẹ́. Tó bá tún ṣe, máa bẹ́ ẹ tún ṣe. Orí ti dà kókù èèyàn 50 àbí èèyàn 10 kọ́ máa wò mí, mo sì ń ṣe justice lọ. Viewer kan mo fi ń ṣe, mo ń ṣe with my own passion o, mo ní passion fún ni, ó ti yẹ, mo ní passion fún ni, mo ń ṣe with my own passion mo ń ṣe. Mi ò wo èrò tó ń wò mí, mi ò wo èèyàn bẹ́ẹ̀, mo ń ṣọ́ viewer mi, I mean, mo ń ṣọ́ fans mi, mo respect àwọn fans mi. Àbí òye ń sìn kò yé yín? Kókó èèyàn 100, mo sì ń ṣe lọ́sẹ̀. Ṣé ń wáìnì mi ni? Ẹ̀yin lẹ invite mi wá, èmi ni mo introduce justice for Mohbad sí gbogbo yín. Orí bíbá ni wọ́n ti bẹ̀rẹ̀ justice, pé wọ́n ń bẹ̀rẹ̀ justice for Mohbad láyé lọ́rùn ibi báyìí ni. Péèjì tí mo fi bẹ̀rẹ̀ sí wà ń bẹ́ẹ̀, lọ wo antecedent mi dáadáa, kẹ́ lọ wò dáadáa. Tẹ́ ẹ bá dá mi mọ̀, kẹ́ lọ mọ̀ mí délẹ̀délẹ̀. Àbí òye yín? Kẹ́ lọ mọ̀ mí délẹ̀délẹ̀, kẹ́ lè mọ̀ pé mi ò kéré rárá, mi ò ń ṣe ẹni tẹ́ lè rọ́ sẹ́yìn. Bàbá yín ni mo jẹ́, èmi ni bàbá tó bí bàbá bàbá yín. Tẹ́ bá gbọ́, èmi ni bàbá tó bí bàbá bàbá yín, tó jẹ́ pé ẹ lè ṣe kẹ́ má stream èdè. Ẹ fẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ náà? Ṣé ẹ fẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ ni? Ṣẹ́yìn ò fẹ́ gbọ́ ni? Ẹ fẹ́ gbọ́ lẹ̀ ń dààmú lẹ̀ lè ṣe kẹ́ má wò mí. Wọn ò bí yín dá kẹ́ má wò mí, wọn ò tí ì bí yàrá yàrá dá.
Olórí ẹbí sà, ṣe rí pé nǹkan tó ń ṣe, wọ́n fẹ́ kẹ́ padà wá join àwọn ni. Stupidity tí wọ́n ń ṣe kiri yẹn wọ́n fẹ́ kẹ́ wá join. Wọ́n ti rí pé you are no longer falling for them, so wọ́n wá wò pé táwọn bá drag yín, tó bá padà lẹ́yìn, tó wá bẹ̀ yín, ẹ máa side bàbá padà. Those are the games that they are playing on you.
Drag ò ràn mí. Èmi ò, ẹ wá gbọ́, kọ́ drag mi jù bẹ́ẹ̀ lọ, kò sí nǹkan tó lè drag láyé mi tó lè ràn mí, because èmi ò ṣe ń ṣiṣẹ́ dragging. Iṣẹ́ dragging, fracas lèmi ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí n tó wá sí justice for Mohbad. Inú fracas ni mo wà. A máa fracalize everything ni. Your coffee ti fracalize ẹ̀ náà, ṣèbí coffee ti fracalize ẹ̀. Èmi ò, èmi àwọn kọ́nà máa lé mi sẹ́ẹ̀. Inú fracas lèmi ti wá. Dragging ò ràn mí, kò ràn mí rárá àti rárá. Dragging ò ràn mí. Ṣé ń wáìnì ni? Ṣé drag tèmi ṣe ń ṣe ni àbí tí mo ṣe bẹ̀rẹ̀? Drag tí mo ṣe ń ṣe ni àbí tí mo ṣe bẹ̀rẹ̀? Ẹ jọ, ẹgbẹ́nu kó ń bẹ jọ, kò ń ṣeré yín. Leo sọ̀rọ̀ sáwọn lọ̀tẹ̀.
Ẹ káàsán. Ẹ káàsán.
Olórí ẹbí, Ẹ káàsán.
Royal mú bọ̀ jọ.
Ẹ káàsán gbogbo ilé, ẹ káàsán sir, ẹ káàsán Ma.
Báwo?
Fine, thank you, and thank you for the other day, sir. Nǹkan tí mo fẹ́ sọ ni pé they are thinking that if you can't beat them, you join them, but wọ́n ti gbà wípé bàbá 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 wọn lẹ jẹ́. So they don't have anything to say, they don't have any power. Wọ́n ti ìgbà tá a sì ń wò yìí ní Facebook, wọn ò mọ̀ pé nǹkan tẹ fi ń ṣe oúnjẹ jẹ nìyẹn. So they don't have the strength at all. Me, I don't used to talk like this before, but tí òru mọ́jú yìí, I was so angry wípé this can happen. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, if they come for anybody, we come for baba. Baba gangan ló lórí wọn, and it's ó ti dúró báyìí sìn. Thank you. This is just my submission for now.
Wọ́n ní kí bàbá yín wá ṣe accountability, kí bàbá yín wá ṣe accountability ni wọ́n sọ. Wọn ò bú bàbá yín. Wọ́n béèrè lọ́wọ́ bàbá yín pé báwo ni bàbá yín ṣe náwó, báwo ni pọ̀rìmapọ̀pọ̀ bàbá ńlá kú bàbá yín ṣe náwó. Nǹkan tó ń béèrè lọ́wọ́ bàbá yín nìyẹn. Wọn ò ní kí bàbá yín ló ní kán fòkàn níṣó, ló ń wọnú studio, ló ń kọrin wèrè, ló ń kọrin òpònú, ló ń kọrin játijàti, orin òṣì, orin orí burúkú ló ń kọ káàkiri. Bàbá yín ni kẹ́ lọ mú so. Ẹ rò pé bóyá ẹ lè drag èmi kémi shut up ni. Royal.
Bọ̀dá Láti, ṣó ti get started ni?
Alẹ́sẹ̀ látijọ́ wò, látijọ́ wò tó ṣẹ́jí.
Èmi kọ̀ mọ́ ara kúrò nídìí justice for Mohbad díẹ̀ ni. Ẹ̀wọ̀n kí wọ́n ti ń sọ ní platform pé mo ti sá kúrò ní platform yín, tẹ́kọ́ tí mo ti rí pé ìwà yín ò dáa. Ọ̀dẹ̀ mọ̀ pé mi ti wà pẹ̀lú yín látàyè
Wọ́n mọ̀ pé wọ́n òkè wọ́n ló ti sá kúrò, wọ́n sọ wọ́n ló ti sá kúrò lórí platform mi.
Mo ti sá kúrò. Ọ̀nà àgbà tí mo ti fún gẹ̀ yẹn lówó ń pé mi wá sí platform yín mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀ fún wọn? Wọ́n lè ṣe kó má clock in ni.
Mo bọ́jẹ́ sọ nìyẹn.
O lè ṣe kó má clock in tó bá gùnkè ó Wọ́n mọ̀ pé kì í gùnkè ni.
Ẹ wo Bọ̀dá Láti. Owó ọmọ ẹ orúkọ tí mo change ni wọ́n ṣe mọ̀. Ẹ wo, mo rí show tó tẹ̀ ṣe mọ́jú àárọ̀ yìí, Bọ̀dá Láti.
Òkè ó possible.
No, mo rí èmi náà rí show yẹn, mo ní ṣé justice náà lè
Bàbá Láti, ẹ jọ ẹ drop mi fún others tó bá fẹ́ gòkè.
Alright.
Olórí ẹbí.
Olórí ẹbí wá ṣe tó.
Fact, bàbá wọn rí gbogbo òṣì tí wọ́n ń ṣe yìí o.
Àbí ṣé platform
He won't call them to order o. He's happy within himself in his house.
Hold on, finance àjọ, ẹ jẹ́ kẹ́ni sọ̀rọ̀. Ó yá, sọ̀rọ̀ ọ̀rọ̀.
Àbí ṣé kìí ṣe olórí ẹbí platform yìí náà tó jẹ́ pé gbà tí ogun for me tó ń lọ, everybody tó ń sọ fún yín pé egun ńlá la fi ń kẹ́yìn ìgbàlà, bí ọ̀nà ṣe ń pòwò oṣù wọn náà tó wá sí platform yìí tó.
Ẹ eégún ńlá ló ń kẹ́yìn ìgbàlẹ̀. Eégún ńlá ló ń kẹ́yìn ìgbàlẹ̀ náà fi wá gbà.
Eégún ló kẹ́yìn ìgbàlẹ̀. Wọ́n wá gbé wọ́n wá gbé wa mọ́ra ńgbà yẹn ni, bọ̀dá Láti.
Eégún ńlá ló ń kẹ́yìn ìgbàlẹ̀.
Wọ́n wá gbé wa mọ́ra ni. Kò dẹ̀ ní yẹ wọ́n.
Òun ni the same olórí ẹbí yẹn náà ni. Òun náà ni o. Òun náà ní ká fòkà ní ìṣòye o. The same olórí ẹbí yẹn náà lọ ní kókò. Eégún ńlá gidi. The same olórí ẹbí tó jẹ́ pé eégún ńlá ló ń kẹ́yìn ìgbàlẹ̀. Tó ń wá rò má sí gbogbo wọn. Wọ́n fẹ́ tí n bá ní kó máa tọ̀. Kí wọ́n tí n bá tọ̀, tí n bá ní kán láńgbà yẹn, wọ́n á la. Tí n bá tọ̀ sílẹ̀, tí n bá ní kán mu ìtọ̀ mi, wọ́n á mu ìtọ̀ yẹn tó jẹ́ pé wọ́n á mu, wọ́n á yó. Eégún ńlá ló ń kẹ́yìn ìgbàlẹ̀. Bàbá bàbá, wọ́n ń kì mí, wọ́n ń kì mí ní mẹ́sàn-án mẹ́wàá nígbà yẹn. Wọ́n ń pe wọ́n ń kì mí mẹ́sàn-án mẹ́wàá.
Ẹ ti gbà pé wọ́n fún yín ẹ ti gbà pé wọ́n fi ń joyè ńgbà yẹn ni.
Orí èmi náà
Wọ́n fún yín lákéwé jẹ.
Ẹ wọ́n lọ gbé wọ́n lọ fi Àké wọ́n lọ fi mí, wọ́n fẹ́ fi oyè gbáre lọ́wọ́ mi. Wọ́n lọ fi mí jẹ akéwèjẹ, akéwèjẹ.
Akéwé jẹ.
Akórí burúkú jẹ ni.
Oyè Pépà. Wọ́n fún yín táìtù ńgbà yẹn. Wọ́n fi gbé yín gógó.
Wọ́n lẹ́mi Èmi akéwèjẹ, akéwèjẹ kọ́. Àwọn ìwé tí ò gbọ́n, àwọn ìwé tí ò ní làákàyè, àwọn ìwé tí ò ní, tí wọ́n ò ní, tí wọ́n ti tọ́pọlọ wọn ti wà gán líbù. Neimoli, how are you jàre? Nelly nẹ́ẹ̀ nẹ́ẹ̀, how are you?
Àwọn bọ̀dá Láti, àwọn ewé tọkọlọ ọpọlọ wọn ti kó yẹ̀pẹ̀.
Bọ́dà láti ẹ̀mọ̀ kan tó ń try láti ṣe ni. Bọ́dà láti wọ́n fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ distract wa lórí 70 million yẹn kó yẹ ló yẹ ká máa má lè lórí sí i. Owó wa, báwo náà ṣe ṣe? Níbo náà ná sí? Ta ló kó? Bàbá ló ń fowó wa gàṣọ, ó ló ń fowó wa dóbò. Á ní gbàṣẹ níkànnì yìí, àjọ máa fàájà. Tó bá bàjẹ́, àwa náà máa bàjẹ́. Tó bá tún ṣe, a máa tún ṣe. Nǹkan tó bá fẹ́, nǹkan tó bá fẹ́ la máa fún wọn lọ́tẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni, tó bá bàjẹ́, ká bá wọn bàjẹ́ ni. Tó bá tún ṣe, ká bá wọn tún ṣe.
Ká bàjẹ́ àti ready Àti ready, àti ready.
Wọ́n ti
Ibi tó bá ń lọ la kọrí sí.
wọ́n ti tẹ́mi kọ́ mọ̀.
Bọ̀ pé èèyàn kan máa drag platform yìí, kò jọ, kò jọ.
Kí ló wí, Róyà?
Wọ́n ti tẹ́mi kọ́ mọ̀ ní pé ẹ̀yin tẹ̀ jù wọ́n lọ. Ṣe bẹ́ẹ̀ máa fi 4 hours fi ṣe show ni? Àwọn fi more than 8 hours, 8 hours, more than 8 hours náà fi jókòó, náà fi ń sọ̀rọ̀ yín. Ẹ̀ ní pẹ̀ jù wọ́n lọ ni.
Àwọn bí wọn dá kán má sọ̀rọ̀ mi, wọn ṣe ní sọ̀rọ̀ mi.
So tẹ́nibọ̀dì bá dẹ̀ ń bínú yín, ṣebí wọ́n ní wo show yín ni? Kí ló tó wá fi ń wo show yín tó wá fi ṣe show?
Ọ̀dẹ̀ ni wọ́n. Ibi tó ti ya wèrè tèmi tí tóògùn mi ti mú wọn nìyẹn. Ibi tí mo ti fi wàhálà lé ayé tí wàhálà mi tó ṣe ń dà wọ́n láàmú nìyẹn. Ìyẹn ló ń yè mí gan lẹ́nu. Mo block, mo tún block wọn, wọ́n tún struggle ọmọ royal níbi tó tún wọ́ọ̀sì dé. Mo list orúkọ báyìí, mo block wọn one by one, still yet wọ́n tún struggle wò mí. Account mẹ́ta kọfí ni mo block, kò lè ṣe kó má wò mí. Wọn bí ìyá ẹ̀dá sọ bí ìyá ẹ̀dá ni tìyẹn tiẹ̀ ti bá lọ́dọ̀ àrífá. Àrífá ti gbápò tí ó ti jókòó tì yẹn, kó mu sọ́wọ́ bó ṣe mu sọ́wọ́ yẹn, kó máa bá yẹn pò bẹ́ẹ̀ yẹn, kó mu sọ́wọ́ bó ṣe mu sọ́wọ́ yẹn, mu sọ́wọ́ bẹ́ẹ̀. Platform tí ńlá ilẹ̀ wa rò pẹ̀lú threatening tó máa sá lọ. Platform tó tóbi báyẹn, ẹ mọ̀ pé èèyàn náà gbọ́dọ̀ ya wèrè. Èèyàn tó wà ní behind this platform, ó gbọ́dọ̀ jẹni tó sán lórí. Ah, ẹ̀yin TikTok, ẹ tún ti change love sí igi ewédú, àbí ẹ tún ti ń lo igi ewédú? Ẹ continue. Ẹ̀yin oní TikTok, ẹ update lánàá, igi ewédú lẹ tún gbé wá fún wa. Ìwọ́n ń tẹ love, igi ewédú ló ń yọ lábí.
Ẹ káàsán.
Ká sọjà rẹ̀.
Ẹ sà, ẹ kú ètò. Mo ṣẹ̀ ń dé láti ibi iṣẹ́ ni. Ẹ kú gbogbo ẹ̀. Nǹkan tí màá kàn sọ lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé ẹ ní sùúrù sà. Kì í ṣe gbogbo ajá tó bá ń gbó ni èèyàn máa ń dá lóhùn. Ìgbà míì èèyàn á fọwọ́ lérán, èèyàn á máa wò wọ́n. So to me personally, èmi ò kí ń like láti sọ̀rọ̀ lọ nípa sípa ọ̀dọ̀ wọn nípa gbogbo nǹkan tí wọ́n ń ṣe. To me personally, I will just remain silent and be looking. Ìgbà míì èèyàn á fọ́n fi gbígbọ́ ṣe aláìgbọ́. Téèyàn máa ń dá wọn lóhùn, èèyàn ń jẹ́ kí issue yẹn máa kó máa fẹ̀ sí ni. So téèyàn bá dá wọn lóhùn, téèyàn ń ṣe nǹkan títí ẹ̀ ní bọ́lọ́run ṣe rányàn, Ọlọ́run nìkan ni ọba ẹlẹ́san. Òun ló máa san fún ẹni oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ lórí ọ̀rọ̀ justice. Nǹkan tí èmi kàn lè sọ nìyẹn. To me personally, ìgbà téèyàn bá dákẹ́, téèyàn bá wòran ẹni tí èèyàn kan bá ń sọ̀rọ̀, téèyàn kan dákẹ́, ẹni àwọn èèyàn máa wo ẹnìyẹn pé àṣé wèrè leléyìí ni, ṣé wèrè leléyìí ni? Nígbà téèyàn tó ń bá sọ̀rọ̀ tí ò tiẹ̀ rí tiẹ̀ rò. Ẹ wo, ẹ fi ti VDM àti D1, ẹ fi ṣe ẹ jẹ́ ká fi ṣe àwòkọ́ṣe. Gbogbo bí D1 ṣe drag VDM tó ṣe sọ̀rọ̀, tó ṣe ṣe gbogbo ẹ̀, tó yẹ pé ó tún máa parọ́, VDM ò tiẹ̀ rí tiẹ̀ rò. Tí VDM bá fẹ́ sọ̀rọ̀ sí nípa ẹ̀ gan, tó bá gbé picture ẹ̀, á lẹ another picture, á lẹ mọ́ lójú ni. So to me personally, ó ti kà sí pé ó wà irrelevant, ó wà irrelevant. So that's all what I can say on that as is.
All right.
Ẹ ṣé.
Ẹ ló bọ̀dà láti ẹ káàsán.
Ẹ káàsán.
Yes sir. Orí platform àbúrò yín mo ti ń gbọ́ ní alẹ́ àná. Wọ́n ní àǹtí Bọ́lá Àbújá wọ́n ná yé 270 ní church wọ́n jà.
Irọ́ ni.
Wàhálà ẹ̀.
Mo gbọ́, mo gbọ́.
Irọ́ ni.
Ìwọ ò ní mú news yẹn wá, bó ṣe jẹ́ pé ìwọ ní íńtánẹ́ẹ̀tì orí platform yìí, ò ní mú news yẹn wá.
Network mi ò network mi bad lánàá ni, bọ̀dá mi, ó bad gan. Mo gbọ́ náà, mo gbọ́n bí kan yẹn kọ́ comment ẹ̀, Lagata gan ló sọ níbi tí Lagata ló sọ. Ẹ ti rí pọ́n tí ń comment pé Lagata said it.
Ẹ ní London.
Ẹ nà ó ní ìdí, ó yẹ kó yọ gbogbo eyín woman yẹn ni.
So ẹnu lásán ló tiẹ̀ ní.
Ẹnu ni o, a máa wú fọ́
A máa sọ̀rọ̀ bí King Kong, a máa sọ̀rọ̀ bí King Kong, bí ẹ ń pòun ni director wọn. Àṣé kò tiẹ̀ le. Ẹ bá mi tẹ love fún Àǹtí Bọ́lá Àbújá for standing by. Ẹ bá mi show some love fún Àǹtí Bọ́lá Àbújá. Ẹ bá mi show some love fún Àǹtí Bọ́lá Àbújá. Mo rò pé gbogbo wa la mọ̀ Bọ́lá Àbújá. What happen? Wọ́n ní wọ́n ná yétí 70, ó ti di yétí 30.
Wọ́n nà pa.
Ó ti di yétí 30.
Wọ́n nà Bí wèrè.
Irọ́ ni. Hello, Pink.
Èmi náà gbọ́ kínní yẹn. Wúmà yẹn tó máa ń sọ̀rọ̀ bí afagbó yẹn.
Ẹ tó máa ń sọ̀rọ̀ bí ikú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń pòun ló kó wa jọ lórí platform yìí.
Wọ́n nà wọ́n òde wá sọ yẹn níta. Wọ́n òde wá sọ níta.
Ah, kid boss.
Ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbọ́ ẹni tó nà yétí 70 ẹ́n tó máa ṣe bí pé òun lè sọ̀rọ̀ jù nínú justice, òun náà ni wọ́n ń nà, wọ́n yí mọ́ wọ́n yí mọ́lẹ̀.
Wọ́n lè tó máa ń sọ̀rọ̀ bí afagbó Afagbó.
Lára àwọn ajá lọ́ba. Lára àwọn ajá lọ́ba ni.
Mo tẹ̀ fẹ́ sọ̀rọ̀, ṣé bàbá máa rí ní pé àwọn ò rí bọ́ ṣe ń drag Mr. Lati, bọ́ ṣe ń drag wọn pẹ̀lú pé wọ́n wá gba owó GoFundMe lórí platform yìí.
Ẹ tiẹ̀ dúró dúró. Pink lady, Pink lady, Pink lady, Pink lady.
Mo mọ iye tí platform yìí dá, mo mọ iye báwọn èèyàn ṣe support.
Pink lady, hold on. Ẹ má sọ̀rọ̀ ti tèmi, ó yé yín. Ẹ má sọ̀rọ̀ ti tèmi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ sọ̀rọ̀ QH Radio tó jẹ́ pé ìyẹn wọ flight wá látàbújá, wá drop owó fún bàbá Mohbad ní Nàìjíríà. QH Radio kátẹ̀ sọ pé mi ò dá.
God bless you, Mr. Lati. God bless you, sir.
Náà ni mo fẹ́ sọ, mo fẹ́ sọ bẹ́ẹ̀.
Kátẹ̀ sọ pé hold on, Pink lady sẹ́, ìwọ ló lọ̀rọ̀. Kátẹ̀ sọ pé èèyàn burúkú lèmi, kẹ́ ní èèyàn burúkú lèmi, ẹ gbàgbé tèmi, ẹ fi tèmi lẹ̀. QH Radio tó wà níbẹ̀ yẹn, tó fi owó, ó wọ flight wá drop owó fún bàbá Mohbad, kì í ṣọ̀rọ̀ ẹ̀ méjì tó wá sí Nàìjíríà. Ó tún invite bàbá Mohbad wá sí QH Radio ní Ghana.
Lẹ́ẹ̀mejì.
Wọ́n rò sí bàbá Mohbad, QH Radio ló ná gbogbo owó o, gbogbo owó hòtẹ́ẹ̀lì tí bàbá Mohbad sùn, QH Radio ló ná ló ná gbogbo ẹ̀. Bàbá Mohbad ò jáde.
Odidi ọ̀sẹ̀ kan ní kan fífi drag ìwìn máa Kò tẹ̀ tí stop.
Bàbá Mohbad ò jáde Kó address máa yẹn. Kó Mi ò sọ tèmi, kó address wọn pé ẹjọ́, ẹ má drag QH Radio, olóore mi ni, aláàánú mi ni.
Kò í stop.
Ẹ
Ẹ gbọ́ kan táwọn àwọn tí bàbá ń sọ ni.
Sà, ẹ má bínú, a máa sọ tọ̀dọ̀ yín náà, nítorí mo rántí nígbà tí Bukky Jesse máa wà lórí platform, a máa sọ pé ẹ bá wa bẹ Mr. Bọ̀dá Làtínú, a máa lo kán bá àwọn kú wọn sọ kán rẹ́ka kán lè dáwó sí GoFundMe. Mo mọ bó ṣe wá sí platform yìí, Kọfí náà nígbà yẹn, Kọfí ò fẹ́ dá sọ̀rọ̀ GoFundMe yẹn. Mo mọ bó ṣe ń ṣe, tó bá ní pé kó sọ fáwọn people, àwọn èèyàn ẹ̀, á máa súnjú pọ̀, á máa kò ní fẹ́ kò ní fẹ́ sọ̀rọ̀.
You are right, Pink lady. You are right.
Pink lady, even bí Kìjẹsẹ̀ tẹ́ ń sọ yìí, kò raise any fund fún GoFundMe lórí platform ẹ̀.
Ah, kí lẹ̀ ń sọ yìí?
Ó ní the same Nǹkan tó sọ ń gbà yẹn ni pé ó ní the same fans tí bọ̀dà Láti lòun ní.
Olórí burúkú ara wọn. Àwọn tó ti ṣoore fún bàbá yẹn, wọ́n wá ń drag wọn. Bàbá wa lè jáde ní pé, ah, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn o. Àwa fi sáì jáde, àwa sọ pé ẹ gbé orúkọ wọn, ẹ sọ fún wọn pé ní báyìí báyìí, ẹ gbọ́dọ̀ drag wọn, mi ò rán yín níṣẹ́. Ẹ wá jáde, ẹ̀yin mi anybody níṣẹ́ o, mi ní kí anybody bá mi drag anybody. Ọ̀rọ̀ àbòsí nìyẹn, àgbàlagbà òṣì ló ń ṣe bẹ́ẹ̀.
Pink lady, Pink lady, àní tó bá bàjẹ́ lọ́tẹ̀ yìí, tó bá bàjẹ́, a máa bàjẹ́ ni, tó bá tún ṣe, àjọ máa tún ṣe ni. Wọ́n ṣe wà yẹn, wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Nǹkan tí nǹkan tí Jòsí ń wá nìyẹn.
Ibi tó bá ti bá a dé, ibi tó bá ti bá a dé, tó bá sọ
Nǹkan tí Jòsí ń wá nìyẹn.
Nítorí
pé
Wọ́n lè sọ pé àwọn olórí ẹbí ló bàjẹ́.
ẹgbẹ́ òjíṣẹ́ Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ ń ṣe kò ní ìtumọ̀, kò ní ìyanjú.
Nǹkan tó ń wá nìyẹn.
Ẹ̀ ń náwó sí àwọn èèyàn kàn ń dá, ẹ̀ ń jẹ́ káwọn èèyàn dáwó síbí, dáwó sọ̀tún, nítorí ọkàn yóò mọ̀ ẹ̀ rí ẹ̀ ṣàṣeyọrí. Ọ̀rọ̀ DNA tẹ́ ṣì ń lọ yìí mọ, ọmọ yẹn sì máa win ní ẹ lọ kọ́ sílẹ̀. Òfo lẹ máa bá bọ̀.
No, owó DNA mi náà wá o.
Ẹ̀yin gbọ́ kó lè DNA àbí?
Wọ́n fẹ́ gbọ́wọ́ fún DNA míì ni.
Ṣẹ́yìn fọkàn sí DNA?
Ẹ̀yin
Ta ló fẹ́ Ta ló fẹ́ dáwó fún wọn?
Nothing will come out of that DNA. Nothing will come out.
Kò sẹ́nìbọ̀dì Ṣìgbà wọn
Wọ́n ní kẹ́ wá dáwó DNA míì.
Èló ló ń ṣe DNA?
nígbà
Abroad náà ti fẹ́ wá ṣe.
Wọ́n gbọ́dọ̀ sọ yẹn síta. DNA ọmọ ọmọ mélòó náà fẹ́ ṣe? Èló ló ń ṣe DNA tó máa ní ká wá dáwó kò ní ra sá fún wọn.
Oh, Amẹ́ríkà náà ti fẹ́ lọ ṣe abroad.
Ọ̀tẹ̀ ọ̀jẹ̀ sọ bẹ́ẹ̀ ṣé àwọn tó ti bú tẹ́ bá ẹ wò, mo fi mo fi mo fi ẹnìsì búra.
Àwọn àwọn tí bàbá náà nìkan lọ dáwó.
Kọfí kò wá justice, ó ń ṣiṣẹ́ fẹ́yàn kan lẹ́yìn pé tuntun drag ọba yẹn.
A lè gbára wa.
Ẹ ti rí pé tuntun drag ọba yẹn, kò wá justice o. Ẹ máa wò ó, ẹ máa wo ibi tẹ́ ẹ máa rí pé Kọfí ó ń ṣiṣẹ́ against ẹ̀ ní bàbá yẹn. Ẹ máa wò ó, kò support bàbá yẹn fún.
Ṣe rí tí Comfort bá ń drag kábíyèsí, kọ́ lọ bá Bukky. Bukky Jesse mọ̀ sí Bukky Jesse ló ń ránṣẹ́ yẹn. Ìyẹn orí ẹ̀dẹ̀ pé ní o ilé adúró ló wà ní Germany.
Àwọn ò sọ yẹn lórí bíbá àsọ àsọ̀rọ̀ bá lórí bí
Tí wọ́n bá rí, tó bá rí correct name ẹ̀, true name ẹ̀, tó bá send ẹ̀ sí Germany asylum kò ní dánwò ẹ̀ wò.
Wọ́n yìí máa gbé woman yẹn Kọfí, ẹ máa wò ó, máa gbé, wọ́n yìí máa gbé woman yẹn lọ. Ẹ máa wò ó, wọ́n máa gbé, ó dẹ̀ máa sọ ẹni tó ń rán òun tó fi ń ba gbogbo case yìí jẹ́. Òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń drag àwọn èèyàn tí case yìí fi bàjẹ́ báyìí.
Ṣẹlẹ̀ ẹ̀kọ́ right asylum immigration ní Germany.
Kò a máa a gbé a gbé ọ̀rọ̀ síta, kò bó ṣe yẹ kó gbé síta kó ba lè gba gift àti ìgèrèdú tí bàbá wọn ní wọ́n ń gbà.
Even with her picture alone, kọ́ má mọ orúkọ ẹ̀ with her picture, wọ́n á gbórúkọ ẹ̀ jáde.
Àwọn gangan tó ń gba ìgèrèdú, bàbá wọn ò sọ yẹn.
Wọ́n á gbórúkọ ẹ̀ jáde.
Àwọn tí wọ́n bá wọn dáwó, tí wọ́n bá wọn yọjú ọ̀rọ̀ ni wọ́n wá ń drag.
Ṣèbí bàbá wọn ti sọ wípé bẹ́ẹ̀ ṣe ń drag ara yín, inú òun dùn òun ni ò jẹ́ kí justice lọ.
Bàbá yẹn wá sọ pé òun òjíṣẹ́ Ọlọ́run, ẹ lè jáde kẹ sọ fún wọn, kẹ pọ orúkọ wọn lórí kálukú ẹni báyìí, ẹ má drag anybody. Wọ́n tún wá lọ drag PH Ojo tó wá láti Ghana. Ìyẹn ló fọ́ mi lórí jù pé ẹ àwọn people yìí mi ìṣọpọ̀ ìṣọpọ̀ ń wá justice fọmọ yìí.
Àníṣe ẹ má sọ̀rọ̀ ti tèmi, kọ́ má jà fẹ́mi, mo lè jà fúnra mi. Wọ́n lè fibi ṣú mi, no problem, but QH Radio tó fi ó wọ flight wá sí Nàìjíríà, ó wá drop owó. Bàbá Mohbad ò jáde. Ibi tí ọ̀rọ̀ wọn ò fi dùn mí nìyẹn. Bàbá Mohbad ò jáde kó address. Níjọ́ tí bàbá Mohbad jáde, kí bàbá Mohbad lo opportunity yẹn láti address ẹ̀. Kọfí wà níwájú ẹ̀, ó yẹ kí bàbá Mohbad sọ pé, "Kọfí jọ, aláàánú mi lẹni, ẹ yé drag ẹ̀ mọ́." Bàbá Mohbad dákẹ́.
Irọ́ ni o, irọ́ ni. He didn't do that.
Bàbá Mohbad dákẹ́.
Bàbá Láti kò ṣe.
Bàbá yẹn ò ní sọ bẹ́ẹ̀.
Instead of that, ó sọ pé orin ìsọjí lòun ń kọ.
Kò ní sọ bẹ́ẹ̀ rárá, kò ní sọ bẹ́ẹ̀, kò ní sọ pé ẹ má drag ẹni báyìí, ẹ má ṣe ẹni báyìí báyìí.
Ó lórin ìsọjí lòun lòun kọ. Ṣé orin ìsọjí ni èébú?
Bọ́dà láti àwọn Bàbá Mohbad náà ti ń gbọ́ sí i.
Ọlọ́run á pín fún olúkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ọ̀tẹ́mi ṣàmọ̀ nìyẹn. Ẹ mẹ́ẹ̀kọ́ fi yẹn distract yín.
Finance ẹ jọ.
Ṣe rí program tẹ̀ rọra ń ṣe lọ bẹ́ẹ̀ ṣe ń gbé lọ lẹ́sẹẹsẹ yẹn, kẹ́kọ̀ọ́ á fi Mohbad gẹ́gẹ́ bí lórí ẹbí
Àwọn tó contribute owó fún bàbá yẹn náà ti ń gbọ́ báyìí, bọ́dà láti. Bíbélì kan contribute owó fún ẹni owó kan.
Ẹ já sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ
oníkẹtẹ̀lé.
Ẹ jọ̀ọ́,
jọ.
Bọ́dà láti kíyàn lọ ṣoore fún málà ní sábó, kó lọ fáfọ́jú, ó better bàbá Mohbad.
àgbọ̀
Kó lọ gbowó ẹ̀ fún afọ́jú, kó gba la kó gba ládàá, ó better lọ́ba.
Ṣé kò ti kò ti ṣó báyìí ni? Ó ti ṣó báyìí náà, ó ti ṣó. Ẹ wá rò pé ẹnìkan lẹ mọ̀ drag, ẹ̀ ń drag èèyàn lórí èèyàn 200 tí on 200 viewer. Ẹ ẹ̀ sùn lórí ọ̀rọ̀ wa lórí platform yìí, ẹ ẹ̀ sùn torí ọ̀rọ̀ wa, ẹ ẹ̀ lè sùn, ẹ ẹ̀ lè wo, ẹ ẹ̀ ní fọkànbalẹ̀. Wọ́n tún ní ẹ ṣe ṣó lóru. Èmi ò rí yín, ẹ kàn ń dààmú ara yín ni. Ẹni tẹ́ ń ṣe ṣó fún èmi wà ní ẹgbẹ́ ìyàwó mi.
Wọ́n ṣe show náà, mo rí show yẹn, wọ́n ṣe show olórí burúkú ààrẹ kan fi ó ṣe show. Ìyá ìyá tẹ́ pé owó ọbẹ̀ ló máa ń wá wá sójú sí kínní, kò kí ló ń pè ní justice?
Ìyẹn ò lè ní
Kó wá define ẹ̀ fún mi, justice, kí ló ń pè bẹ́ẹ̀?
Kọfí, bring it on, á ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, má jẹ́ kó kò lè fún àwa wá ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ni.
Good afternoon. Ẹ káàsán gbogbo ilé.
Yẹ ká sọ báwo.
Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi. Ọlọ́run àtúnyà àtọ̀nà àṣẹ Ọlọ́run.
Ẹ jẹ́ bá pa tap, ẹ bá pa tap, ẹ bá mi power tap, ẹ jọ kájọ a máa gbá kò tí jókòó tira wa lọ́rùn ni. Ah,
Pink Lady o, Pink Lady, ṣé ń gbọ́ mi mà?
À ń gbọ́ yín.
Láì pé wọ́n ti mú tàbí wọn gbọ́ mọ́. Ṣé rí ọ̀rọ̀ ọ̀rọ̀ Madam Comfy àbí kí náà ń pè yẹn?
Ọ ń gbọ́, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ah, Ọlọ́run, mo feel like pé tí everybody bá lè dàbí tán lè ní mission kan lórí mi ni pé kẹ́jẹ́ ká fi ọ̀rọ̀ lady yẹn sílẹ̀ ní platform wa yìí, progress ó ní kẹ́jẹ́ ká máa ṣe rí bẹ́ẹ̀ nìyẹn ṣe wà yẹn. To be sincere, come full, come full, okay, she don price. Ọlọ́run, mo dẹ̀ ti bẹ̀rẹ̀ serious permanent assignment lórí ẹ̀ despite pé wọ́n ń Germany àbí ibi tó wù kó wà, ẹ gbàgbé. Olórí ẹbí, mo sọ̀rọ̀ kan níjọ́ tí mo kọ́kọ́ mention ọ̀rọ̀ bàbá Mohbad yẹn kó tó di pé wọ́n ń drag mi. Mo sọ kankan fún yín, mo dẹ̀ tún fẹ́ repeat ọ̀rọ̀ ẹ lé ní, mo dẹ̀ fẹ́ kí gbogbo ilé kó dì í mú. Mo dẹ̀ bí mo dẹ̀ ṣe bẹ̀rẹ̀ yẹn, ẹ máa rí pé mo máa fún yín ní positive answer lórí ẹ̀ láìpẹ́. Gbogbo lédè máa rí pé yes, positive answer ó máa jáde. Ṣe rí àwọn kan wà tí mo ṣe ń continue láti máa jẹ́ kó yé wa pé wọ́n wà behind justice Mohbad yìí, tó yẹ pé wọ́n fẹ́ jẹ́ kí justice yẹn kó come out, torí tó bá come out, nǹkan máa bàjẹ́, nǹkan máa yan. Gbogbo bí tán ti gbàbọ̀dè tí wọ́n ti ń takú àwọn èèyàn, tí àṣírí yẹn bá padà lọ tú, oh my God, lálá máa lù. Nǹkan tó ń ṣẹlẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́ nìyẹn tó fi dàbẹ́ ni pé àwọn tí wọ́n ń wá real justice, bí irú platform yìí, bí QRH tẹ́ ń sọ yìí, wọ́n ń takú wọn, wọ́n ń fi yẹn distract attention àwọn èèyàn láti get ibi tí àwọn èèyàn ń lọ ni. Okay, for example sí báyìí, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń drag tá à ń complain lórí ẹ̀ báyìí, gbogbo nǹkan tó yẹ ká máa sọ, tó yẹ ká fi máa progress báyìí, àníráyè sọ. Mission wọn nìyẹn o.
Dandan báwọn náà, àwọn náà bá sọ, àwa náà ò ní sọ.
So mission wọn nìyẹn. Wọn fẹ́ jẹ́ kí èèyàn rí òkodoro àtòtọ̀rọ̀ yẹn, wọ́n fẹ́ jẹ́ kó tó stage kan tó máa sú anybody, anybody máa ṣe kíni, tó máa mú nǹkan míì ṣe, because ọwọ́ wọn ṣe kíni, ọwọ́ wọn pọ̀. Tí ì bá ń ṣe bẹ́ẹ̀, kí ni nǹkan tẹ́nìkan máa sọ lórí pé èèyàn ń wá nǹkan òótọ́ tẹ́ máa sọ pé ń drag ẹnìyẹn, ẹ̀ ń threaten ẹnìyẹn?
Ẹ sà, bàbá ló máa forí ko ẹ̀dẹ́ kan ṣe, bàbá ló máa forí ko gbogbo ẹ̀.
Ṣé understand? So tí nǹkan bá ṣẹlẹ̀, téèyàn ń sọ òótọ́, tó bá jẹ́ pé òótọ́ tẹ́nìyẹn ń sọ làwọn èèyàn wá ń rí tán, wá ń tákù ẹni tó ń sọ òótọ́, for what reason? Lórí pé ẹ̀ ń wá rere, ẹ̀ ń provide owó fún yàn láti make sure pé progress wà níbì kan, ẹ̀ dẹ̀ wà on your own lọ́yìn ààyè tí ẹ̀ dẹ̀ ń ba ti tàwọn yẹn jẹ́. So ẹ jẹ́ ká rò ó, ká wò ó dáadáa pé wọ́n lọ́wọ́ ìjọ wọn lọ́wọ́ nínú àṣírí wọ́n dẹ̀ máa tú. Nǹkan ẹ̀yàn kan tó ṣùọ̀ tó dá mi lójú nìyẹn. Kò sí bó ṣe lè kó pẹ́ kó yá tó, wọn lè lọ scot free. Ẹ̀kọ́ date ní ìsílẹ̀, ẹ rí wípé nínú platform yìí, a ṣe máa celebrate wọn, a ṣe máa fi wọ́n pa wọ́n, á kó wọn síta bí ọmọjọ́ mẹ́jọ báyìí ni, because ọwọ́ pọ̀, ejò wọn lọ́wọ́ nú gidi. Kí ni mo sọ tó ní sáré drag mi tán sọ̀sọ̀kúsọ káàkiri? Kí ni àwọn èèyàn ń sọ bíbá? Kí làwọn èèyàn ń ṣe?
Wọ́n ń promote yín.
Ẹ̀ èmi kí ni àbí o?
Hold on.
So bóyá jẹ́ nìyẹn o.
Hold on ló.
Ṣé rí nǹkan tó bà Nàìjíríà jẹ́, ara nǹkan tó bà Nàìjíríà jẹ́ òun ni pé kán fi wọ́n sílẹ̀, kán fi wọ́n sílẹ̀, kán má máa dáyàn lóhùn. Tó bá yẹ pé ilé àwọn bàbá wa ń gbà yẹn, gbogbo àwọn nǹkan tó ń ṣe, àwọn èèyàn ti go against wọn ni, gbogbo ẹ̀ kò ní bàjẹ́ débi tá a wà yìí.
Ẹ ṣe o, àdákẹ́ o.
Ṣé rí níbẹ̀rẹ̀ ìgbà tí confidence ní drag àwọn èèyàn, àwọn èèyàn hail ẹ̀ pé "Hey, ó drag ẹnìkan, ó drag ẹnìkan," òun ló fi di egungun sí wa lọ́rùn sí yìí. Mo rántí pé ẹ ti já mi bọ́lá ìmọye ìgbà tó yẹ pé mo bínú, mo sọ pé mi ìwà platform mò ń gbà yẹn, kó tó di pé mo rò pé kíkà tó padà, because ẹ kàn ń try láti defend wọn ni. Now ẹni tó ń sọ̀rọ̀ ń sìn pé Mr. Ṣẹ́gun yìí pé kán fi wọ́n sílẹ̀, wọ́n ń distract wa. Idiot kan comment sábẹ́ yẹn pé olè olè aládìyẹ ó yẹ kẹ́ kọ́kọ́ block ẹ̀ Ara problem àwọn àní pé Nàìjíríà deserve nǹkan tó ń go through yìí sẹ́ ẹ̀.
Mo ti block, mo ti block yẹn.
Wọ́n deserve nǹkan tó ń go through yìí. Tó bá rí èèyàn tó ń sọ tòótọ́, wọ́n máa takò. Nínú gbogbo èèyàn kíkú kan sí tó dàbí òbúkọ, tó dàbí nǹkan burúkú tí mi mọ̀ nǹkan tí mo fẹ́ categorize ẹ̀ sí, kó máa búyàn, kó máa ṣe kìnìún kan. Ẹ́ kí ló fẹ́ kọ̀sẹ̀? Kẹ́rí, mo ti sọ fún yín lọ́jọ́ kan rí pé ẹ ẹ̀ mọ iyì ara yín. Àwọn èèyàn like yín débi pé ẹ máa máa support àwọn nuisance yẹn, torí pé ti support wọn gbà yẹn, tí ń kó wọn kiri bí ẹran tó ń tẹ̀lé yín lẹ́yìn, òun ló jẹ́ kó máa rí yín fìn. Ẹ́ Kọ́ máa sọ pé kọ́ máa fún wọn ní sí o.
A ṣe tiwa fọlọ́run, ẹ má bínú.
Tó bá ti àti àwọn tẹ̀sẹ̀ wọn dàbí ẹsẹ̀ toothpick, àwọn tẹ̀sẹ̀ wọn dàbí ẹsẹ̀ toothpick tó ń kún platform yẹn, gbogbo wọn máa bọ́ síta.
Àwọn tó wà ní London gbẹ̀rígbẹ̀ tó lóun sexy dem.
Kò sẹ́ni kankan tó jẹ́ nuisance. Èmi Èkìtì ní mí, bàbá yẹn kẹfun lẹ́sì ẹ̀, èmi I don't care. Ṣe understand? So àwọn gbogbo àwọn ẹni tó bá fẹ́ ṣe wèrè wèrè gan wà lẹ̀ lójú pálí, ojú dọ́sìn làwọn wà, ojú carton ló máa fún wọn. So òun ni o. All right. Ẹ wo yálà ìtàn, ẹ wo gbogbo nǹkan tó ń ṣe.
Ẹ ṣé gan.
Ẹni pé kí kan fi sùn kó lè sùn, tó bá sùn, báwo ló ṣe máa lọ ṣagolo tó máa ṣà? Ẹ fẹ́ kó miss àwọn agolo yẹn ni. Tó bá máa fi ṣe ṣọ́ọ̀tù, á lọ ṣagolo. All right, sir.
Ẹ ṣé gan. Ẹ wá wáyé.
Agolo ló fi ń jẹun, agolo ló máa ń ṣà o, bọ́dá láti agolo ni kan fi máa ń ṣà o.
Ẹ ó bá gbọ́. Ẹ wá wáyé àfi ibi ṣólóore, ẹ wá wáyé àfi ibi ṣólóore, ẹni tí ò lè dúpẹ́ lọ́wọ́ èèyàn kí.
Ló fẹ́ fi ṣèdúpẹ́ fọlọ́n tó dàgọ́.
Ẹ wá wáyé àfibíṣọ́ lóore, ẹ wá wáyé àfibíṣọ́ lóore, ẹni tí ó lẹ́bi.